Àríkí ọdẹ ló gbé mi lẹ́nu o. Olùdayọ̀ Ọlọ́bànjí, òun ló gbé mi dé gbàgede yáyàwó níṣe. Ẹni ìyẹ́yẹ́yẹ́, ó ní ìwọ́n mọ̀ kọ̀mọ́ òun. Olóríire, ọmọ ìyọ̀lẹ̀yẹ, ọmọ tó kàwé tó gbòye. Wọ́n ní bàbá ní bá ṣe dáadáa dandan ní káàkiri káàkiri. Ọmọ yóò àti Jésù ọdún ayọ̀ ní onídọ́dọ̀ bànújẹ́ lágbára Ọlọ́run ọba. Wọ́n ní màmá àti bàbá ti ṣèyí fún yín. Olódùmarè ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ fọmọ yín lágbára Ọlọ́run ọba bá tó jẹ́ ẹ̀ṣẹ̀ yín láyọ̀ tá àlàáfíà. Bàbá ní wàá bí sùn wàá bí wọlé nílé ìjọsùn wàá lẹ́bí òní rẹ̀.
Báwo?
Wọ́n wá bọ́bìnrin àbírò. Mo ní wàá bọ́kùnrin àbíyè. Lẹ́sẹ̀ lẹ́dùnmọ̀rẹ́ ọba.
Àmì àṣẹ.
Mọ̀mọ́ rẹ̀ ló ní wọ́n mọ̀ kí o. Wọ́n ní wọ́n mọ̀ kí ọ dáadáa. Bàbá rẹ̀ bẹ̀ lọ́rùn ọ̀run rẹ̀. Lé Dr. Ọládìméjì, bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ìbàdàn nílé òbí ọ̀dẹ́ mọ̀ jẹ́ kí ọmọ fi karahun fọ́rí mu.
Wọ́n ti ń dẹnu.
Ìbàdàn ń